Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Officer. No police officer will ask a citizen of a country to donate money for them or to donate to buy equipment. Don't get me wrong. I as a person, you as a citizen, you can walk into a police station and give them gifts. Just for example, mo lọ sí Naija kí n tó lọ ti Mohbad yìí, ó dà pé 2021 tí mo lọ Naija, mo lọ sí hospital, mi ò wá òkè, mo lọ sí hospital kan. Gbà tí mo débẹ̀, ta kíní thermometer tó ń lò tó fẹ́ fi check temperature mi, wọ́n ti fi kí ló ń pè sellotape, wọ́n ti fi band ayé ẹ̀ pa. Blood pressure cuff fún wọn, wọ́n ti lẹ̀ yẹn pa. Ó dẹ̀ ní thermometer kan tí mo ṣẹ̀ṣẹ̀ rà, ìyẹn gan tún ní infrared inú, ó wọ́n gan, èmi ni mò ń lò níbi iṣẹ́. I had to give them. Mo fún wọn thermometer yẹn, pulse oximetry tó fi ń check pulse, mo fún wọn. Blood pressure cuff fún mi ńlá báyìí, mo gbé fún wọn, torí gbogbo nǹkan yẹn máa ń gbé wálé tí n bá fẹ́ wálé, in case tí n bá fẹ́ lò fáwọn èèyàn kí n tó padà. Mo gbé gbogbo equipment tí mo ní tí mo fi tó fi ń check vital signs, pulse oximetry, thermometer, even ti blood sugar, I gave it to them. Blood pressure cuff, mo fún wọn everything. I gave them everything. Ẹ mọ̀dí tí mo fi fún wọn? Because mo wò ó pé ṣé ìtẹ́ ti fi sellotape wrap, ṣé ó máa fún yín l'accurate result? Ṣé mọ iye èèyàn tí yẹn ti fún ní false result? Èyí tí mo wá fún wọn yẹn, tẹ́ ẹ bá yẹ̀ wò dáadáa, ẹ lè mọ̀ pé thermometer ni. Ẹ̀yin tẹ́ bá ń lo Samsung TV, ẹ mọ remote Samsung kan báyìí tó tí ò, ẹ jẹ́ fi remote mi wọ̀nyí, ó ṣe rí lélẹ̀, mo bọ̀. So this is my TV remote. TV remote mi. Tẹ́ bá nírú thermometer yẹn, máa mọ̀ bí thermometer yẹn ṣe rí lélẹ̀. Infrared dẹ̀ ni. Èmi ni mo ṣẹ̀tún wá ń kọ́ wọn bó ṣe ń lò kí n tó kúrò ńbẹ̀. I gave it to them. Ìyẹn ń sìn téèyàn kan bá wọlé sí police station pé à, okay o, kí lẹ nídìí bí o, ẹ nídìí laptops àbí kankan, irú àwọn laptop yẹn gan pàápàá, tó bá jẹ́ pé ọ̀gá ọlọ́pàá tó mọ nǹkan tó ń ṣe, kò ní gba laptop látọwọ́ aráàlú, because ẹ mọ microchip ẹ camera bí nǹkan kan tó ti fi sára laptop yẹn kan tó wá donate ẹ̀ fún yín. So whatever that you're doing on that laptop, ó ń store sọ́dọ̀ tiwọn náà lọ́hùn. That is why people in the uniform, I don't even think pé men in the uniform ò ní mọ̀ nǹkan tí mò ń sọ yìí. There are some gifts tó tún léwu láti gbà. Example, laptop, phones. Ok, nígbà tí Yomi gbà fún ṣe rí ọ̀rọ̀ phones yẹn, ẹ tó bá yẹ pé èèyàn petition zone two ni, ẹ ó tó kán petition zone two pé wọ́n gba fóònù lọ́wọ́ aráàlú. Àwọn questions tá adájọ́ máa bá wa bí wọ́n ni pé náà tẹ́ ní kí Yomi kó fóònù wá pé fẹ́ fi ṣe forensic fóònù yẹn, how are you so sure pé fóònù yẹn wọ́n ti tap ẹ̀? That phone have not been tapped kan tó wá fún yín. Ẹ̀yin máa wá lọ fi carry out information, ẹ máa wá lọ lò láti fi carry out investigation. Lẹ́yìn tẹ́ bá lò fi fún àwọn àdúrà, tẹ́ fi ṣe case àwọn àdúrà tán, ẹ tún sì máa fẹ́ lò fún so many things. How ìgbà tó yẹ pé gbogbo information tó ń tẹ̀yìn retrieve jáde yẹn, ó ń store sọ́dọ̀ àwọn ẹlòmíì. That is why we have to be careful. That is why we don't take gift. Tá bá dẹ̀ máa take gift, ó lójú, ó lójú o. So Yomi, mo ò mọ̀rọ̀ àwọn èèyàn tó ń tẹ̀lé ẹ, Ọlọ́run, mi ò mọ̀ wọn. Rastaman, you want to say something?
Yes, my sister.
Please.
The thing is, for me, oh, I won't say where I want to work, where I worked, but I'm into IT. And in the UK and US, there's something called confidentiality. You see, number one, when they said something about phone forensic, I know I can't say I say much. I know little about forensic and the department where that I work. There's nothing called phone forensic. And with the case that happened in Nigeria, an individual or Mr. Yomi's charity, you cannot buy a phone and give to the police. The police can carry out their investigation without you buying a phone. So I made some comments, but they blocked me anyway. So that's why some people in that company are, well, some of them are dumb. Why will I have to buy two brand new phones for an officer to carry out his job? It's not done. And to be honest, I've been on many training courses and phone forensic. Phone forensic. You don't have to buy a brand new phone to get a phone forensic because this issue happened a long time ago. So what information are you going to get in a brand new phone? They only, like my sister said, they only need the name and the last contact. They need the name and last contact and to search his phone records, iCloud and everything. So all this phone forensic, I have to buy a brand new phone. Anyway, like I said, I don't, that to me is just, even my 3-year-old kid, you won't tell him you buying two brand new phones for Nigerian police to carry up their duty. Okay, fine. Why don't you buy bullets for them now to fight criminals? Abi, why don't you provide bullets for them now to go and... Anyway, I don't want to talk much, but because at the end of the day,
Rastaman, the fact that it is called phone forensic doesn't mean it has to be carried out on a phone.
That's what I said. Yes, not and they went as far as buying a brand new phone. We are, I don't know. Some of my colleagues sometimes they laugh, say, ah, ah, with all the English we know in Nigeria, they have to buy a brand new phone for a phone for a. Me, I've not learned. No, maybe I will try and
For a phone forensic, and people are not thinking. Rastaman, yeah, I think we are overrated in the US. I don't know about UK. Fellow Africans in the US here, they always put us up. This is where they put us, Nigerians. Sherry, I'm going to say this out of gbogbo shenanigans tí Yomi ti ṣe. That phone forensic part got me. Hey, wait, brand new phone for phone forensic. Ah, forensic team ńkọ́? Ṣé lab wọn ti crash down ni? Tó bá crash
maybe Yomi's going to have a new team. Ó máa recruit our new team for the forensic lab. I mean, brand new recruits.
Tó bá crash down gan, that will cost the state, Lagos State government, a lot of money because they have kí ló tiẹ̀ ń wò reason tó fi crash down gan, wọ́n gbọ́dọ̀ ṣe investigation lé lórí. And why, how will you bring that new phones tó fẹ́ mú wá yẹn gan is a foreign body to that lab. Àbí kí lẹ́ni mo sọ?
In my own knowledge, it will contaminate the investigation. Bọ́n ṣe ká wa o.
Contaminated. So gbogbo nǹkan tó ti ní bẹ̀ tẹ́lẹ̀ ló máa lò. Well, because it's Nigeria, you can just give them money pé okay, èló la fẹ́ san, ìjọ wo ló máa jáde, ó gbéṣẹ́ fún wọn, sanwó fún wọn ni. And I'm surprised Papariano náà kò rórí ẹ̀. If not for anything láyé yìí sẹ́, if not for anything nínú gbogbo nǹkan tí Yomi ti sọ, that full forensic part got me pé wow. Maybe because I'm a military personnel, I know some stuff. But like you said, a 3-year-old child, A 3-year-old child, ó yẹ kó mọ nǹkan tán, ó yẹ kó mọ̀. Mi mọ ti Naija o, àìmọye àwọn ọmọ mi Naija gan tó smart. There are some questions tọmọ tèmi ọmọ ọdún 6 máa bí mi tí máa túwò báyìí kíá. Báwo lọmọ yìí ṣe mọ nǹkan yìí? Ẹ̀yin àgbàlagbà, Ẹ̀yin grandma, grandpa, wọ́n dẹ̀ ní kẹ́ dáwọ́ ẹ̀ kọ́kọ́ dúró pé wait a minute, fóònù tó rà fún yín yẹn, tẹ́ bá wá mú wọn bí tẹ́ ti fẹ́ lọ ṣe forensic yẹn, tí Yomi ti tap ẹ̀ kó tó mú fáwọn ọlọ́pàá ńkọ́? How about that? Tó dẹ̀ yẹ pé gbogbo data tó bá wà nínú ibẹ̀ yẹn ẹ ló máa corrupt ẹ̀. Torí ẹ̀ ló jẹ́ pé ọlọ́pàá gan gbọ́dọ̀ ṣọ́ra ní ẹ̀bùn gbígbà. Pen gan, biro ẹ, kéèyàn ra expensive pen kó fún mi ẹ. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé there is pen everywhere. I don't know about UK, US. Wo biro tí n bá tú inú ilé mi, biro tí èèyàn 100 lè fi kọṣẹ́ wàhálà ìmúni lọ́wọ́ nulẹ̀.
Same thing, èmi náà tí n bá lọ sí Nàìjíríà, mo máa ń kó dání ni. Why, ah, daddy, you still have biro? Mo ní yes now. Why won't I have different different?
Mo ṣàjọjọ kan different ones.
Kitchen mi, you will see.
Mo ní biro nínú báàgì tí mo fi ń change nappy ọmọ mi, tí mo fi ń change nappy, ó wà ńbẹ̀.
Mo ṣàjọjọ kan, mo fi ṣọwọ́ sí Nàìjíríà ni. Ah,
Báàgì tí mo fi ń change nappy.
mo ṣàjọjọ kan, ó sú mi, mo ń tún lè ṣe biro biro biro, mo wá fi rọ́bà band dẹ̀, mo send ẹ̀ sí Naija. Ó ti pọ̀ jù. Bí pharmacy wa, wọ́n á fún yín biro.
Àbí téèyàn bá lọ ṣe course kan, wàá gba biro àti
Àwọn
Mo lọ party lánàá, wọ́n fún mi ní pen mọ́ ẹrù tán fún mi.
ẹ biro ti pọ̀ jù. Kéèyàn kan wá dédé ẹ kó wá ra expensive pen kó wá fún mi, ọpọlọ, because you don't need an expensive pen.
alarm bell. Alarm bell ni.
Expensive pen gan, rastaman, ó máa rí lọ́fẹ̀ẹ́ níbi iṣẹ́ náà.
Tàbí o alarm bell tí ẹ máa ring gan pé à kí ló ṣé kìí ṣe pé bọ̀bọ̀ yẹn wà nǹkan o.
Ṣé kò ń ṣe pé ó ti fi nǹkan kan sára pen yẹn?
Nǹkan tí àbí.
That's why are you giving me pen? There's pen everywhere. Pen tí n bá mú lọ bí iṣẹ́ kọ́ ni màá mú wálé. Tọ̀dọ̀ tèmi á ti sọnù síbì kan, màá rí ìmú wálé. Is everywhere. Ó ń ṣeré ni.
Mo ti lọ sí embassy rí, mo ti lọ sí embassy rí tí mo mú pen tèmi dání tí mo fẹ́ fi wọlé American Embassy. Ìgbà tí bíi tí kìíní mo lọ sí American Embassy nílùú yìí tí mo fẹ́ lọ fi pen mi sọ pé mo fẹ́ pé bí mo fẹ́ ṣe nǹkan kan bẹ̀, mi ì lè mú wọlé, security gbà lọ́wọ́ mi, ó lóun ló ń trip gbogbo nǹkan tó wà níbí báyìí wípé kí n mú wá. Mi ì mú wọlé.
So ká tó wá sọ pé ẹ jára yín, ó yá, bóyá torí mò ń ṣe láriwo, mò ń pariwo, ó yẹ jẹ́ ká calm, ẹ jẹ́ ká calm, ká bára wa sọ̀rọ̀. Ẹ jára yín. Báwo lọlọ́pàá ṣe máa ní kí Yomi ra fóònù wa, báwọn fẹ́ fi ṣe investigation? Ẹ ọlọ́pàá gan gbọ́dọ̀ wà careful tí Yomi bá dánú tó finú fẹ́ dọ̀ pé, "Ah, ẹ̀yin ọlọ́pàá ìmọ̀dẹ̀ iṣẹ́ takuntakun tẹ́ ṣe o, mo fún yín fóònù." Wọ́n gbọ́dọ̀ fura tó bá jẹ́ ọlọ́pàá tí ò like bribe. Torí ẹ̀ ló ṣe máa ń jẹ́ kó wọ́n máa ń sọ pé àwa gan ta máa ń gba gift yẹn, ẹ fẹ́ fún wa ń pizza bí ẹ rà á. Ẹni tó wá tún fẹ́ fún wa ń pizza yẹn kọ́ ló máa gbé wá o, ó máa sanwó sí pizza place, pizza place máa wá deliver fún wa níbi iṣẹ́ ni, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹlòmíì tó bá dẹ̀ sóúnjẹ, bóyá tó ṣe mac and cheese àbí nǹkan kan, á gbé wọ police station, á lọ fún wọn bẹ̀. Ìwọ tó kúkú gbóúnjẹ wá, bó ṣe park mọ́tò, bó ṣe wọlé, kámẹ́rà wà everywhere, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Tó bá ṣiṣẹ́ kíṣẹ́, wọn á mú ẹ, wọ́n á mú ẹ. Ìwọ tó police station tó rí tán rẹ́ tán tile yẹn, mi sọ ti Nàìjíríà, lamẹ́ríkà mi tán tile yẹn, ó mọ àwọn nǹkan kan tó wà l'underground ẹ̀.
Wọ́n tẹ̀ kí n fi bẹ́ẹ̀ ní kọ́ lọ sóúnjẹ wa ní lóbì òun kọ́ fún McDonald's lówó kọ́ ní kọ́ wá deliver ṣẹ́ mọ̀.
Àwọn kan máa ń ṣe bẹ́ẹ̀, wọ́n lè ṣe bíi muffins, wọ́n ṣe sandwich, wọ́n máa ń gbé lọ.
The sandwiches, yeah.
Ìgbà míì sandwiches, ìgbà míì wọ́n máa jẹ́, ìgbà míì wọ́n ò ní jẹ. Àwọn ẹ̀bùn tá a máa ń gbà nìyẹn. Ó ti ṣẹ́ nọ́ọ̀sì wa náà, chocolate, pizza, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn a máa gbà bọ́. Owó, à kì í gba owó. Ó lè fún mi lówó kí n gbà. Tó bá ẹ̀bùn tó máa fún mi tí máa appreciate jù, lọ bá mi sọ fáwọn ọ̀gá mi pé títí tí ìyá ẹ̀ àbí bàbá ẹ̀ fi wà lọ́dọ̀ mi, mo bẹ ìtọ́jú ẹ̀ dáadáa.
Compliment yẹn, mo like ẹ̀, lọ bá mi sọ ìṣe yẹn. And a lot of us máa appreciate irú compliment bẹ́ẹ̀ yẹn. Èmi lè máa bọ̀ kó gbé pizza dání wá fún wa tó bá ń wà á jẹ́.